Abala amúlùúdùn special. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, iṣẹ́ ìfọ́ ni, ẹ má fọ́ rárá, ayọ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni, ayọ̀ tó wá ń bọ̀ yìí kò ní fò wá ro. Lórí ètò amúlùúdùn special, a máa ń sọ̀rọ̀ nípa àwọn amúlùúdùn lóríṣiríṣi tí a nífẹ̀ẹ́ sí. Pàápàá jùlọ, a máa mú amúlùúdùn kan gbòógì tí a máa sọ̀rọ̀ nípa ẹ̀, gbogbo bí wọ́n ṣe rìn kẹ́rẹ́kẹ̀rẹ́kẹ́rẹ́ tí àwọn náà fi di ìlú mọ̀ọ́ká, gbogbo bó ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, iléèwé àkọ́bẹ̀rẹ̀ ni, gbogbo nǹkan tí wọ́n ń ṣe pátápátá òun náà ni, pàápàá jùlọ nǹkan tí àwọn èèyàn ò mọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa wọn, gbogbo nǹkan tá a fẹ́ràn nípa wọn, gbogbo àwọn àṣeyọrí wọn, gbogbo àwọn nǹkan tí wọ́n ti ṣe títí dé ọ̀gangan ibi tí wọ́n dé dúró yìí, òun náà ni a máa ń sọ lórí ètò Amúlùúdùn Special. Lẹ́ni lórí ètò Amúlùúdùn Special, ẹni tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, àgbà òṣèré tíátà ni. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn òpómúléró ìdí iṣẹ́ tíátà yìí, òun náà ni ọmọkùnrin tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ǹjẹ́ ẹ lè ronú sùn wò? Ẹ jẹ́ n fún yín ní expo kan bóyá ẹ máa tẹ̀ get ẹni fún sọ yìí. Wàláì tàláì súnmọ́ bí láì mo fọlọ́run búra. Ó yá, ẹ yẹ̀ wò, ṣé ẹ lè mọ onítọ̀hún? Ẹ lè mọ̀ jàre. Mo ń padà bọ̀ kí n wá ṣe aṣọ lójú eégún. Ẹ̀yin tèmi, amúlùúdùn tí wàá fún tọjọ́ tòní, òun náà ni àgbà òṣèré tíátà Taiwo Hassan tí gbogbo yín mọ̀ sí Ògògó Kúlódò. Bẹ́ẹ̀ ni, Taiwo Hassan jẹ́ òṣèré tíátà, wọ́n sì jẹ́ olùdarí sinimá pàápàá. Òṣèré tíátà tí ó yanrantí ni wọ́n. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn òṣèré tíátà tí wọ́n dúró déédéé, tí wọ́n dángájíá, tí iṣẹ́ yìí tó yé wọn, tí wọ́n dẹ̀ ń fi taratara ṣiṣẹ́. Ìkan lára wọn náà ni Taiwo Hassan jẹ́ tí a mọ̀ sí Ògògó. Ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 1959, òun náà ni wọ́n bí Ògògó ní ìlú Ìlàró ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ ni, ọmọ bíbí ìlú Ògùn náà ni wọ́n pàápàá. Wọ́n ka iléèwé àkọ́bẹ̀rẹ̀ ní Christ Church Primary School ní Ìlàró kó tó di wípé wọ́n lọ sí Technical College níbi tí wọ́n ti kọ́ bí wọ́n ṣe ń tún mọ́tò ṣe, àwọn automobile engineer, àwọn tí wọ́n ń tún ọkọ̀ ṣe. Bẹ́ẹ̀ ni. Látìgbà náà tí wọ́n dẹ̀ ti jáde náà ni wọ́n ti ń ṣe iṣẹ́ àwọn tó ń tún ọkọ̀ yìí ṣe kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ tíátà. Ní ọdún 1994 ni Ògògó fi iṣẹ́ wọn tí wọ́n ṣe sílẹ̀ gẹ́gẹ́ bí mechanic ní Water Corporation, tí wọ́n gbé ìgbésẹ̀ láti karabọ̀ iṣẹ́ òṣèré tíátà. Látìgbà náà náà ni wọ́n dẹ̀ ti ń kópa nínú oríṣiríṣi sinimá títí di àsìkò tí a wà yìí. Gbogbo èèyàn tó mọ Taiwo Hassan Ògògó Kúlódò náà ni wọ́n mọ̀ wípé òṣèré tíátà tó múnádóko tó yanrantí òun ni wọ́n. Oríṣiríṣi sinimá ni wọ́n ti kópa nínú ẹ̀ láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Máa dìde báyìí, no, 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 come on, sorry.
Ò bá ṣe kẹta sí.
Mo ní appointment, mo lọ face, ó dàgbà pé bẹ́ẹ̀ lọ́nà pa.
Baálé ilé ni Taiwo Hassan jẹ́ fún àwọn obìnrin méjì, Àjọkẹ́ Taiwo eléyìí tó jẹ́ ìyàwó àkọ́kọ́ tó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àti Taibat Taiwo eléyìí tó jẹ́ ìyàwó èkejì tó jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí. Ṣe rí i pé bàbá pín dọ́gbandọ́gba ni. Àwọn ọmọ mẹ́fà làǹtìlanti òun náà ni Ọlọ́run jogún fún gbajúmọ̀ òṣèré tíátà Taiwo Hassan.
Mo fẹ́ sáré wo program mi jàre, ẹgbẹ́ ní.
Program mú kí ní lé mi lọ́wọ́ jàre bá ní n tó sin nǹkan number one.
Ó wà ń bẹ. Ẹ jẹ́ kí àwọn ọmọ màmá wọlé, àwọn wà ń bọ̀.
Kí ni tèmi pẹ̀lú àwọn ọmọ wọlé?
Àwọn ọmọ.
Wọ́n á kọjá lọ sínú pálọ̀ wọn ni, kí ló kàn án pẹ̀lú ọmọ rẹ̀? Hello, mo wọ́n ṣe n tó sin nǹkan náà number one. Ó ti sọ kalẹ̀.
No, má padà lọ, má lọ
Ìṣó kíṣìn yẹn, ìṣó ń bẹ̀.
Láti ọdún 1991 ni Ògògó ti ń ṣe iṣẹ́ tíátà yìí, tí wọ́n sì ti kópa nínú sinimá oríṣiríṣi bíi Owó Blow eléyìí tó tiẹ̀ jẹ́ pé òkìkí ẹ̀ kàn gan.
Ló sọ láàárọ̀ yìí pé kán lọ wo wedding album wa àti tapes wa, ló sọ pé kán máa bọ̀ nílé pẹ̀lú wọn, ó dẹ̀ mú wọn délé, ó kó lé wọn lọ́wọ́.
Àwọn òpònú ní gbogbo àwọn wọn jẹ́ lọ́sẹ̀ mi ni èmi inheritance mò ń gba owó tí gbogbo ẹ̀yin mò ń kó sínú àpótí mi. Ẹ̀yin ò sínú àwọn.
Rubbish ni gbogbo nǹkan tó ń ṣe ìfàtà.
Inú èmi dùn.
Rubbish ni kí They will kill you.
èmi lọ́jọ́ òní.
Mo dá ìwọ Ọ̀gbẹ́ni Owólabí sí ẹ̀wọ̀n ọdún 10 and with hard labour.
Àpáàdì, Obìnrin Sọ̀wànù, Bólóde Òkú, Oríṣiríṣi títí dé àwọn èyí tí wọ́n ti kópa lẹ́nu ọjọ́ mẹ́ta bíi Aníkúlápó, oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn tí wọ́n ti ṣe, tá a dẹ̀ rí wípé gbogbo ipa tí wọ́n kó nú ẹ̀, òun náà ni wọ́n ti ṣiṣẹ́ takuntakun. Ẹ̀yin olólùfẹ́ mi, ó dọwọ́ yín báyìí. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ Ògògó Kúlódò, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ mi níbí, ẹ súnmọ́ mi nínú comment section. Ẹ jẹ́ kí n mọ gbogbo nǹkan tẹ́ nífẹ̀ẹ́ nípa Taiwo Hassan tó jẹ́ Ògògó, ẹ gbogbo nǹkan tẹ́ nífẹ̀ẹ́ nípa wọn, gbogbo àwọn sinimá wọn tẹ́ gbádùn jù lọ, ẹ jẹ́ ká máa mọ̀ nínú comment section.
Wọ́n bá ní wọ́n máa ń ṣe àkọ́mọ́ ọ̀dọ́ ẹni tó wà yìí, láì jẹ́ pé mo rárá mo lè dá ẹ dúró fúnra mi, máa dá ẹ dúró pé ò ní ṣiṣẹ́ mímọ́.
Wọn balẹ̀ yẹn á sakọmọ lẹ́nu iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Tíṣẹ́ mi bá jẹ mọ́ kí n sakọmọ.
Iṣẹ́ náà dandan wo ló gbà? Mo ń sọ pé mi pèlè èèyàn ọ̀rẹ́ ni wá, àjọṣe kiri báyìí ni láti dàgbà.
Wọ́n gbogbo ẹ̀ náà ti sọ fún mi, èmi náà mọ̀ bọ́ọ̀rẹ̀ ní lẹ́yìn
Wà sọ pé mi ò ní wọlé.
Ńgbà tán lẹ̀ ní wọlé.
Ó tiẹ̀ da.
Iṣẹ́ ẹsẹ̀.
Ok, ṣé gómìnà lẹ́nu tó ń bọ̀ ni?
Alẹ́ ẹ̀dá kan mọ̀ ẹ mọ́jọ́ ọjà. Ẹni tó ń wò yìí ó ju gọ́vnà lọ, àwọn máa ń pe gọ́vnà ránṣẹ́ ni tí gọ́vnà máa gbowó lọ́dọ̀ wọn.
Ìyẹn ta ni ọ̀rẹ́ mi?
Kí ni nǹkan tí àwọn èèyàn mọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa Ògògó? Mo ti sọ kan nínú ẹ̀ nígbà tí mo bẹ̀rẹ̀, mo ní wípé kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ tíátà yìí, mechanic ni wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Iṣẹ́ tí wọ́n yàn láàyò, iṣẹ́ tí wọ́n kọ́ ní iléèwé technical college nìyẹn, tí wọ́n dẹ̀ fi ń ṣiṣẹ́ ní Water Corporation, eléyìí tí wọ́n ṣe fún bíi ọdún 13 kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí. Nǹkan tí a tún lè sọ pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ nípa wọn náà ni wípé ìbejì ni wọ́n. Tí ó bá tiẹ̀ ti wo níbi orúkọ wọn, ẹ̀ ti mọ̀, ṣùgbọ́n ìkejì wọn tó jẹ́ ọmọ Kẹ́hìndé wọn, ó ti di olóògbé. Kí ni nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò tún mọ̀ nǹkan iṣẹ́ rí nídìílé wọn? Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń wá ìbejì, ẹ tètè so mọ́ bàbá o, torí pé bàbá wọn ìbejì ni bàbá wọn. Ṣé tí wàá rí bàbá bàbá wọn, ìbejì náà tún làwọn náà. Ṣé wàá rí pé ìdílé wọn ìbejì pọ̀ ńbẹ̀? Àwọn náà tún wá ní àwọn ìbejì ọmọ. Mo ti fún yín ní expo báyìí o, fún ẹ̀yin tẹ́ bá ń wá ìbejì, ẹ tètè so mọ́ bàbá o, ẹ tètè so mọ́ Ògògó, kán tètè bá yín mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ọ̀dọ̀ wọn lẹ ti lè béèrè, torí pé ọ̀dọ̀ wọn lọ́lọ́run gangan jogún àwọn ìbejì fún. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan tí àwa mọ̀ nípa wọn nìyí. Kí ni nǹkan tẹ́yin náà mọ̀ nípa wọn tẹ́ lérò pé àwọn èèyàn ò mọ̀? Kí ni nǹkan tẹ́ fẹ́ràn nípa wọn? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Fún gbogbo èèyàn tí wọ́n bá ti ń ṣiṣẹ́ takuntakun náà ni wọ́n máa ń gbé oríyìn fún. Taiwo Hassan náà ti gba oríṣiríṣi àmì ẹ̀yẹ nídìí iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ni lọ́pọ̀lọpọ̀ lóríṣiríṣi jàǹtùrù ni wọ́n ti gbà. Kí ni nǹkan tá a fẹ́ràn nípa Taiwo Hassan ni wípé wọ́n jẹ́ ẹni tó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ fún gbogbo àṣeyọrí, fún gbogbo nǹkan tó ti kó jọ nídìí iṣẹ́ tíátà yìí. Ẹ lè rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ẹni tó máa ń gapá àbí tó máa ń ruga sí àwọn èèyàn. Oníwà ìrẹ̀lẹ̀, oníwà tútù òun ni wọ́n. Òun náà lẹ ṣe máa rí pé nínú gbogbo àwọn sinimá tó máa ń ṣe, eléyìí tó pọ̀ jù ni ẹni tó máa ń ṣe bíi bàbá, bàbá tó níwà tútù, bí ọkọ tó níwà tútù tí ò fẹ́ wàhálà rárá. Òun náà ni àwọn ipa tí wọ́n máa ń kó jù nínú àwọn sinimá.
Ó lè máa ń kọ́ sórí. Tó bá kọ́ tó bá jáde ẹnu gẹ̀tẹ̀, tó bá jáde ní ẹnu gẹ̀tẹ̀.
This is not fair. This is not fair now. This is not fair. Why is that ṣe máa rán àwọn ọlọ́pàá kó máa arrest Dọ̀tun? Ṣé máa tó pa ẹ̀mọ́ Dọ̀tun?
Jọ̀ọ́ jẹ́ kí n sọ kọ́ fún ẹ. Tó bá ti bí ìyá ẹ̀ dá, wọ́n jáde ẹnu gẹ̀tẹ̀.
Nǹkan míì tí ọ̀pọ̀lọpọ̀ ò tún mọ̀ nípa Taiwo Hassan tí gbogbo wa mọ̀ sí Ògògó, òun náà ni wípé olóyè gidi ni wọ́n ní ìlú Ìlaró. Òun náà ni wọ́n ti jẹ́ Ọ̀tún Máyégún ti ìlú Ìlaró nípínlẹ̀ Ògùn bẹ́ẹ̀. Ṣe wá rí i pé tẹ bá ti rí bàbá báyìí, kẹ́ ẹ máa ṣe sáàkì o. Bẹ́ẹ̀ ni, yàtọ̀ sí wípé wọ́n jẹ́ gbajúmọ̀ àgbà òṣèré tíátà, wọ́n tún jẹ́ olóyè pàtàkì ní ilẹ̀ Yorùbá wa ń bíbáyìí ní ìlú Ìlaró nípínlẹ̀ Ògùn bákan náà. Ẹ̀yin olólùfẹ́ mi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ètò Amúlùúdùn Special, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa. Pàápàá jùlọ, ẹ láǹfààní láti sọ fún wa amúlùúdùn tí yín tẹ́ fẹ́ ká sọ̀rọ̀ ńpa ẹ̀, tá àti ìgbé wá rí, tá àti sọ̀rọ̀ ńpa ẹ̀ rí lórí ètò yìí. Ẹ kàn sí wa lórí comment section wa, ẹ jẹ́ ká mọ ẹni tẹ́yin fẹ́ràn tẹ́ fẹ́ ká sọ̀rọ̀ ńpa ẹ̀ lórí ètò Amúlùúdùn Special. Ẹ kó tí mọ̀ pé ètò yìí, ètò yín, ètò wa ni, bí kò bá sẹ́yìn kò lè sí àwa.
Ló sọ láàárọ̀ yìí pé kán lọ wo wedding album wa àti tapes wa, ló sọ pé kán máa bọ̀ nílé pẹ̀lú wọn, ó dẹ̀ mú wọn délé, ó kó lé wọn lọ́wọ́.
Àwọn òpònú ní gbogbo àwọn wọ́n jealous èmi ni, èmi inheritance mò ń gba owó tí gbogbo ẹ̀yin mò ń kó sínú àpótí mi. Ẹ̀yin ò sínú àwọn.
Rubbish ni gbogbo nǹkan tó ń ṣe ìfàtà.
Inú èmi dùn.
Rubbish ni
Ìfẹ́ mi lọ́jọ́ òní.
They will kill you.
Mo dá ìwọ Ọ̀gbẹ́ni Owólabí sí ẹ̀wọ̀n ọdún 10 and hard labour.
Ni màá máa dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ̀ ń tì wá lẹ́yìn ní iléeṣẹ́ Kí la rí gbọ́. Gbogbo ẹ ṣe ń tì wá lẹ́yìn, gbogbo ẹ ṣe ń wò wá, gbogbo ẹ ṣe ń gbọ́ wá, gbogbo ẹ ṣe ń bá wa dá sí ètò, a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. A gbàdúrà wípé ojú tẹ fi ń wò wá kò ní fọ́, ọwọ́ tẹ̀ ń kíbàpò tẹ fi ń náwó láti máa tì wá lẹ́yìn, ọwọ́ náà ní kàn sàlẹ̀ àpò pẹ̀lú àṣẹ Elédùà. Ẹ̀yin olólùfẹ́ mi, ká má fa ọ̀rọ̀ yìí gùn jìnnà jìnnà, bẹ́ẹ̀ ni àkókò ti tó báyìí láti máa lọ. Orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Òun náà ni orúkọ mi. Ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Bóyá ẹ ní àwọn ọ̀rọ̀ kan tẹ́ fẹ́ bá mi sọ, àbí ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ fi tó mi létí, ẹ máa bọ̀ ní Instagram kẹ́ wá máa bá mi sọ̀rọ̀. Ẹ má gbàgbé pé ní iléeṣẹ́ wa ní Kí la rí gbọ́, a máa ń ṣe àkálẹ̀ ètò ilé tó múnádóko tó yanrantí fún oríṣiríṣi ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìgbéyàwó ní, ìsìnkú àgbà ní, ìkómọ ní, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe pátápátá, bóyá ẹ fẹ́ ṣe nǹkan kan ní iléeṣẹ́ yín ni, àwọn corporate event lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà ni a máa bá yín ṣe tó máa yàn tó máa yanjú. Bákan náà ni gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà jákèjádò ní ilẹ̀ Nàìjíríà títí dé gbogbo ìlú ọba lọ́hùn-ún, tẹ́ nílò ìpolówó ọjà, ẹ kúkú ti mọ̀ pé ìpolówó ọjà òun náà ní àgúnmu òwò. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wá fẹ́ ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tó yanrantí, eléyìí tó máa má jẹ́ gbogbo jẹ wàràwàrà, ẹ kàn sí wa, kẹ́ pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí láti lè bá yín dá sí ọ̀rọ̀ ajé yín. Ẹ̀yin olólùfẹ́ mi, mo nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún gbogbo àtìlẹ́yìn yín, gbogbo ìfẹ́ yín tẹ́ fi ń hàn sí mi, àti gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ mi lórí Instagram mi, gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń ti iléeṣẹ́ Kí la rí gbọ́ lẹ́yìn, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Ó ti wá tásìkò láti máa lọ báyìí, kọ́lọ́run wá kọ àtúnrí wa, ó dàbọ̀.